Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Lórúkọ Jésù Kristi, yóò dáa fún wa o.
Shall be well with us in Jesus' name.
Ọ̀rọ̀ tí òní kì í ṣe ọ̀rọ̀ tó pọ̀ rárá.
Today's message is not long at all.
Ṣùgbọ́n jẹ́ ọ̀rọ̀ tó ṣe pàtàkì tí àwa tí ìgbẹ̀yìn ayé dé bá lórílẹ̀ ayé tá a gbọ́dọ̀ tẹ̀tí sílẹ̀ ká gbọ́ ká sì dìmú.
It is very important. It is very important for us to listen and hold it tight.
Lórúkọ Jésù yóò dáa fún wa o.
Especially this end of the world.
Ẹ jẹ́ ká lọ síbi tá a ti kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ náà láàárọ̀ yìí.
Let's go to where the lesson was taken for this morning.
Ìwé Genesis orí 33 láti ẹsẹ̀ 40 sí ẹsẹ̀ 42.
The book of Genesis chapter 31 verses 40 to 42.
Ẹ̀hẹ́n, lórúkọ Jésù yóò dáa fún wa o.
Amen.
Ẹ bá mi sí, ẹ bá mi kà á kó tó di pé a bẹ̀rẹ̀. Yes.
Báyìí ni mo wá, òǹgbẹ ń gbẹ mí ní ọ̀sán,
Yes. Òǹgbẹ gbẹ mí ní ọ̀sán.
òtútù sì mú mi ní òru,
Yes.
òru mi sì dá kóró ní ojú mi.
Oorun mi sì dá kúrò ní ojú mi.
Báyìí ni ó rí fún mi ní 20 ọdún ní ilẹ̀ rẹ̀.
Ní ilé rẹ̀.
Mo sìn ọ́ ní ọdún 14.
Ó ní mo sìn ọ́ ní ọdún 14. Yes.
Nítorí àwọn ọmọbìnrin rẹ méjèèjì.
Torí àwọn ọmọbìnrin rẹ méjèèjì.
Àti ní ọdún 6.
Yes.
Nítorí ohun ọ̀sìn rẹ.
Nítorí ohun ọ̀sìn rẹ̀.
Ìwọ sì pa ọ̀yà mi dà nígbà 10.
Ìwọ sì pa ọ̀yà mi dà ní ìgbà 10. Yes.
Bí kò ṣe bí Ọlọ́run bàbá mi, Ọlọ́run Ábúráhámù àti ẹ̀rù Ísákì tí wà pẹ̀lú mi.
Yes. Ọlọ́run Abrahamu. Ẹ̀rù Ísákì wà pẹ̀lú mi.
Nítòótọ́ òfo ni ìwọ ìbá rán mi jáde lọ.
Òfo ni ìwọ bá rán mi jáde lọ.
Ọlọ́run rí ìpọ́njú mi àti làálàá ọwọ́ mi.
Ọlọ́run rí ìpọ́njú mi àti làálàá ọwọ́ mi.
Ó sì bá ọ wí ní òru.
Ó bá ọ wí ní òru náà. Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Ẹ gbọ́ àwọn ọmọ Ọlọ́run.
Listen. Children of God,
Kí ni yóò jẹ́ àkórí ọ̀rọ̀ tọ̀rọ̀ Ọlọ́run tòní?
what is the topic of today's message?
Òun náà ni ó sọ fún wa wípé kò sí ògo láì ní ìtàn.
It says, there is no glory without story.
Kò sí ògo láì ní ìtàn o.
There is no glory without story.
Tá a bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tá a kà ń bí,
When you listen to the lesson we read here,
ẹ rí i pé Jákọ́bù oní ń sọ ọ̀rọ̀ yìí.
James was the one talking.
Ó ń sọ ọ́ sí Lábánì tó jẹ́ àna rẹ̀.
He was telling that and his in-law.
Lórúkọ Jésù Kristi yóò dáa fún wa o.
Shall be well with us.
Tá a bá fẹ́ mọ ìtàn yìí dáadáa,
You want to know the story very well because of our time.
torí àkókò wa, Genesis 31, ẹ jẹ́ kà láti ìbẹ̀rẹ̀ ká kà dé parí.
You start from the beginning of that book of Genesis.
Ìyẹn ni pé ìrìn àjò Jákọ́bù sí ilé àna rẹ̀ yóò yí a dáadáa.
You are going to understand the journey of Jacob to his in-law house.
Ẹ rí i pé Jákọ́bù ó wá ń sọ ọ̀rọ̀ sí Lábánì tó jẹ́ àna rẹ̀.
Jacob, he was talking to Laban, his in-law.
Kí ni tó ṣẹlẹ̀ sí wọn?
What happened to them?
Jákọ́bù sin Lábánì fún 20 ọdún.
Jacob served Laban for 20 years.
Nígbà tí Jákọ́bù tó délé Lábánì,
When Jacob got to his house,
ó kọ́kọ́ fi ọdún 6 panu tó kọ́kọ́ fi sìn tí ń bá tọ́jú nǹkan ọ̀sìn rẹ̀, tí ń bá tọ́jú àgbò, tí ń bá tọ́jú màálù.
Served him for the first 6 years.
Jákọ́bù wá rí inú àwọn ọmọbìnrin Lábánì.
Then Jacob saw a beautiful daughter of Laban.
Ìyẹn pé ó rí kan nínú ọmọbìnrin ẹ̀, ó ló wù ú.
He said, "Ah, I like her."
Nígbà tó sọ pé wù ú.
After that,
Nígbà náà lọ́hùn-ún, Lábánì wá sọ fún wípé yóò sìn fún ọdún 7 kó tó lè rí ọmọ nfẹ́.
then Laban said, "You are going to serve me for the next 7 years before you can marry my daughter."
Ní ayé ìgbà náà kò dàbí ayé ìsìn tó ṣe wípé kò sí ìtìjú mọ́.
Then it's not now that there's no shame.
Tó ṣe wípé pọ̀lọpọ̀ gan lórí social media ní àti ríra wọn tí a ti fẹ́ra wọn.
Many found themselves on social media.
Náà ló sì jẹ́ kí ayé dà bó ṣe dà lónìí.
That is how the world is. It looks at it as it is today.
Ẹ gbọ́, ó sì gbà pé òun ó sìn fún ọdún 7.
Listen. He said, "You are going to serve me," and he accepted.
Ṣùgbọ́n nígbà tí ó fún aya fún un,
When he's about to hand over the daughter to him,
a mọ̀ pé Lábànì ní ọmọbìnrin méjì.
he had two daughters.
Nínú ọmọ méjì yẹn, Rákẹ́lì òun ló jẹ́ ṣe wípé wu Jákọ́bù.
Jacob liked Rachel.
Ìgbà tí wọ́n máa fún un lọ́mọbìnrin,
By the time they hand him over, hand her over to him, he was not giving Rachel.
wo ò fún un ní Rákẹ́lì mọ́. Líà ní ẹni kó wọlé tọ̀.
They gave him Leah because Because he's unaware.
Torí pé kò mọ̀. Ìgbà tó di jọ́ kejì tí Jacob mọ̀, ó tún wá lọ bá àna rẹ̀ pé kì í ṣe ẹni tí mo sọ fún pé kẹ́ ẹ fún mi lẹ fún mi.
Second day, when Jacob he went to his in-laws. This is not the person I requested for.
Rákẹ́lì ni mo sọ fún pé mo fẹ́ fẹ́, Líà lẹ fún mi.
I told you I want Rachel, but you gave me Leah.
Mo fẹ́ sọ fún yín.
I want to tell you.
Lábàánì sọ fún wípé wẹ́ẹ́ lẹ́yìn ìgbà tó sin ọdún 7 tán, tó o bá mọ̀ pé o fẹ́ fẹ́ Rákẹ́lì,
Laban said, after that 7 years, if you know you still want to marry Rachel,
ó tún sì fún ọdún 7 mìíràn.
going to serve for another 7 years, making 14.
Ó jẹ́ ọdún 14. Tá a bá wá fi ọdún 14 tá a bá fi mọ́ ọdún 6 tó ti sìn sẹ́yìn,
You have 14 years to the previous 6 years.
Ṣé ẹ rí pé di 20 ọdún títí ń sìn?
That is 20 years of service.
Eléyìí ló fi sọ fún un wípé
This is why he told him that
ó ní báyìí ni ó fún mi ní ogún, báyìí báyìí ni orí fún mi ní 20 ọdún ní ilé rẹ.
you have spent 20 years in your house.
Ó ní mo sìn ọ́ ní ọdún 14.
I served for 14 years
Ìyẹn ni pé nítorí àwọn ọmọbìnrin rẹ̀ méjèèjì.
for thy two daughters
Àti ní ọdún 6 nítorí ohun ọ̀sìn rẹ.
and 6 years for thy cattle.
Ìwọ sì gba ọ̀yà mi dà
And thou hast changed my wages 10 times.
ní ìgbà 10. Ẹ gbọ́, àrékérekè ó ti wà tipẹ́.
There have been deceit since.
Kí ni tí Jákọ́bù, kí ni tí ń sọ ń bí?
What is he talking about here?
Ìyẹn ni pé Lábánì lu ọgbọ́n àrékérekè, ó lò fún Jákọ́bù.
Laban was dubious. He used deceit.
Ìtọ́ yẹ kó jẹ́ ẹ̀tọ́ Jákọ́bù, Lábánì ò fún un.
Laban did not give Jacob his right on time.
Ṣùgbọ́n Ọlọ́run bàbá Jákọ́bù ó wà pẹ̀lú Jákọ́bù ní ìrìn àjò.
But God, the father of Jacob, was with him in that journey.
Ìdí rèé tó mú ẹsẹ̀ 42 jáde.
That is why we went to that 42.
Ó ní bí kò ṣe bí Ọlọ́run bàbá mi,
Except the God of my father, the God of Abraham, the God of Isaac, that is with me.
Ọlọ́run Ábúráhámù àti Ọlọ́run Ísákì tí ó wà pẹ̀lú mi. Nítòótọ́, òfo ni ìbá rán mi jáde lọ.
Surely,
Ọlọ́run rí ìpọ́njú mi àti làálàá ọwọ́ mi.
thou hast sent me out to wait God has seen my affliction and the labor of my hands and rebuked me.
Ó sì bá wí ní òru náà. Praise the Lord.
Hallelujah.
Nígbà tó bá àkókò kan, Lábánì ò fojú lẹ̀ fún Jákọ́bù mọ́.
When he got to a certain point, Laban did not even look down on him.
Ìwà rẹ̀ yàtọ̀ sí
His attitude changed.
Jákọ́bù pátápátá.
His attitude changed.
Àwọn Yorùbá wọn nígbà tí onílé bá ti ń fi àparí iṣu hàn àlejò.
And when the owner of the house is showing you
Ẹ jẹ́ mọ̀ pé òwe ló tó lọ nìyẹn.
That is a proverb that you need to go.
Ọlọ́run wá kọ sí Jákọ́bù bí àkókò tó tí ìwọ tó lọ sí ilé bàbá rẹ̀.
And God now it is time for you go to thy father's house.
Ó kó gbogbo ohun tó ní.
You are going to leave all that you have.
Ó kó kúrò nílé Lábánì.
You are going to take it and go back to where you were given birth.
Ó wá padà sí ibi tí a ti bí ọ. Èyí ló mú Jákọ́bù gbé ìgbésẹ̀.
This is why Jacob took the step.
Ó wá pe àwọn aya rẹ̀ méjèèjì.
He now called his two wives.
Ó wá ń ṣàlàyé fún ẹni tó ṣẹlẹ̀ sí ní ilé bàbá wọn.
He explained to them what happened.
Pé tí bàbá yín ṣe sí mi tó ṣe sí mi tó ṣe sí mi rèé.
This is what your father has done for me.
Òun ò yẹ wípé bàbá yín ò fẹ́ rí mọ́.
Your father don't want to see me again.
Kò fẹ́ rí mi látàmọ́.
It seems he's tired of me.
Ìgbẹ́ tó sàn tó ń fún pé Ọlọ́run ti pa láṣẹ fún pé kó nǹkan jáde kúrò nílé bàbá yín.
When God has already commanded him to leave.
Ìdí rèé tí Jacob gbé ìgbésẹ̀.
This is the reason why Jacob took the step.
Ó di àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ ní gàárì àti àwọn tí ń bá ṣiṣẹ́ àti ọmọ Lábánì méjèèjì.
He took all his horses and his workers and the two daughters of Laban.
Wọ́n mú ọ̀nà wọn pọ̀n.
They went ahead as they were going.
Ìgbà tí wọ́n mọ̀nà wọn pọ̀n. Ìgbà tí wọ́n ń lọ.
When they were going, when they were going, they got to a place.
Nígbà tí wọ́n ń lọ. Nígbà tí wọ́n dé ibì kan. Jacob pàgọ́ ní ibẹ̀.
Jacob take a host there.
Ibẹ̀ ni wọ́n ti sinmi díẹ̀.
He said that is where they rested.
Ìròyìn wá kan Lábánì wípé No.
And Laban was thinking, the news got to him that Jacob
Jacob ó ti kó gbogbo nǹkan ìní rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ méjèèjì, ó ti kó sá lọ.
taking all his possession and your two daughters.
Ìgbà ni Lábánì wá mú lọ́nà wá múra.
That is when Laban now
Ó pe gbogbo àwọn ọmọ, gbogbo àwọn tó wà lọ́dọ̀ rẹ̀, àwọn ọmọ rẹ̀.
He called all his children or servants and they pursue him.
Wọ́n lépa Jacob. Wọ́n sì lépa lépa rẹ̀.
And they pursue him to the extent they met him where he camped.
Wọ́n wá bá níbi tó pàgọ́ sí. Ìgbà tí wọ́n bá tó bá níbi tó pàgọ́ sí.
When they met him there,
Ọwọ́ ń bí Ọlọ́run ti kìlọ̀ fún Lábánì wípé kò gbọdọ̀ fi nǹkan kan burúkú ṣe Jacob.
and God has warned Laban that nothing must happen to Jacob because
Nítorí kíni? Torí pé Ọlọ́run wà pẹ̀lú Jacob.
God was with him.
Èyí ló mú eléyìí jáde tí fi ń sọ fún wípé Ọlọ́run bàbá mi, Ọlọ́run pé
This is what brought out said, God, my God, my Father.
Ẹ̀yin pé Ọlọ́run sọ fún Lábánì pé kò gbọdọ̀ fi nǹkan kan ṣe.
He said he must not touch him when he met him.
Nígbà tó bá ọwọ́ àfipẹ̀lẹ́kùtù bá sọ̀rọ̀ pé Jákọ́bù, Kí ló dé tó o ṣe eléyìí sí mi?
He Was now talking to him with peace. Why did you do this to me?
Ìwọ ìbá ti sọ fún mi bí àti ṣe lọ rẹ ti tó o.
You should have told me that your time is up.
Ohun ìbágbà lóhun ìbágbà ìfẹ́ láti ṣe kí ni o láti fi sìn ọ̀sánà lọ sí ìlú rẹ tó ń lọ.
I would have escorted you to your place.
Kí ló dé tó wàá gbà láti ṣe kí ni o kóun fi ẹnu ko àwọn ọmọ méjèèjì lẹ́nu kó tó kó wọn lọ?
Why did you allow me to embrace my daughter?
O kó lẹ́rù, o kó ní gbogbo nǹkan, o wá ń sá lọ.
You took all my belongings and ran.
Ló bí ẹsẹ̀ 40 to 42 yìí tí kì í sọ fún Lábánì.
That is what began chapter 40 to 42.
Lórúkọ Jésù lè yọ̀ọ̀dà fún wa o.
Amen.
Ẹgbẹ́ ọ̀rọ̀, kí ni tó fà á tí Jacob fi ní àǹfààní láti máa sọ oríṣiríṣi tí ń sọ yìí?
Listen. What is the cause? That gave Jacob the opportunity to say all this.
Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní pa ìtàn fún pòun wà nílé rẹ.
Not that he's telling I'm in your house.
Báyìí ni wọ́n ṣe rí ní ilé rẹ.
This is what happened
Ẹjẹ́ bẹ̀gbẹ̀ ńgbà tí Jacob tó wà nílé Lábánì.
when Jacob was in his house.
Gbogbo àwọn nǹkan ní Lábánì ló gbèrú sí.
All his belongings keep flourishing.
Lórúkọ Jésù lè yọ̀ọ̀dà fún wa o.
Amen.
Mo ní yọ̀ọ̀dà fún wa lórúkọ Jésù Kristi.
Amen.
Gbogbo nǹkan rẹ̀ ló gbèrú sí.
All his things was flourishing.
Ìbùkún rẹ̀ wọ inú ilé rẹ̀, ìbùkún Ọlọ́run wọ inú ilé ẹ̀.
The blessings of God came into that house.
Ó ní ìbùkún rẹpẹtẹ.
He had a lot.
Ṣùgbọ́n dípò ẹ kó san owó ọ̀yà fún ẹni tí ń bá ṣiṣẹ́, kò san fún ọ.
Instead of him to pay for his wages,
Ìyẹn ni pé ó ń lo àyídáyidà fún un.
he refused to pay and was deceiving him.
Tá a bá ka ìtàn yẹn, yóò yí a dáadáa láti ẹ̀.
When you read that story from back, you understand very well.
Bí Ọlọ́run ṣe dá sí ọ̀rọ̀ ayé Jákọ́bù.
That is how God intervened.
Òfo ní ìbá padà sí ìlú wọn gbà náà lọ́wọ́.
He would have went back to his city empty-handed.
Lórúkọ Jésù Kristi, àní padà lọ́wọ́ òfo.
Amen.
Ó lórúkọ Jésù Kristi, àní padà lọ́wọ́ òfo.
Amen.
Kí ni tá à ń sọ gan-an?
What are we talking about?
Ní tá à ń sọ ni pé kò sí ògo láìsí ìtàn.
There is no glory without story.
Ẹ jẹ́ mọ̀ pé ògo tí Jákọ́bù ní yìí,
It's the glory Jacob had.
Ìyẹn ni pé ó ti la oríṣiríṣi nǹkan kọjá
He has went through a lot of things
kó tó ní ògo, tó di kó ní ògo.
Before he got that glory.
Eléyìí ló wá fún un ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti máa pa ìtàn fún Lábánì tó jẹ́ àna rẹ̀ tó jẹ́ ọ̀gá rẹ̀.
This man gave him the opportunity to tell story.
Wọ́n wá pè jókòó níwà sípẹ́lì ọ̀rọ̀ fún un.
Now called him and was giving it out.
Lórúkọ Jésù Kristi, ọ̀dà fún wa o.
Shall be well with us.
Sọ nígbẹ̀yìn gbẹ̀yìn, Lábánì jọ̀wọ́ rẹ̀ lọ pé kó máa lọ pẹ̀lú gbogbo àwọn nǹkan tó ní.
At the end, Laban let go of him.
Ọwọ́ á kó ẹrú ọgbẹ́rù, kó gbogbo nǹkan tó ní, ó kú ọrọ̀, ó padà sílùú wọn.
He gave him wealth and he went back to his city.
Yóò dà fún wa lórúkọ Jésù Kristi.
Amen.
Àwọn ọmọ Ọlọ́run, mo fẹ́ fi dá wa lójú pé kò sí ògo láìsí ìtàn.
Children of God, there is no glory without story.
Ẹni tí ọ̀bà gẹ́gẹ́ mọ̀ pé wọ́n ní ẹsẹ̀ rẹ̀ ó tẹ̀rín.
If you want to be tall, you have a thin leg.
Ẹ wo àwọn bàbá bàbá tá à ń gbó kọ wọn lókè yẹn.
Look at our fathers that we hear. We are hearing about them.
Wọ́n ti la oríṣiríṣi nǹkan kọjá kó tó di pé wọ́n gun òkè.
They have gone through a lot before they got to the top.
Ẹ gbọ́, kì í ṣe ń inú ẹsẹ̀ ara nìkan.
Listen, not even in ministry also.
Nínú iṣẹ́ ìránṣẹ́ gan. Àwọn bàbá bàbá tá à ń gbórúkọ wọn lókè yẹn.
Those fathers that you are hearing about them,
Ẹ jẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni ẹ bẹ̀rẹ̀ láti bí inú yàrá kan, pálọ̀ kan.
many of them start from a room
Tọ́lọ́ ń sì mú ọ débi tí ẹ dé lónìí.
and God took them to where they are today.
Mo ti ẹ̀gbọ́n wọn ní bàbá Oyèdépò, ẹ wo pé nínú pálọ̀ kan báyìí ní ẹ ti bẹ̀rẹ̀.
Had our father
Ẹ wá wo ibi tí Ọlọ́run mú ọ lọ lónìí.
Look at the mansion he has now.
Bẹ́ẹ̀ náà ni gbogbo oríṣiríṣi ìrántí Ọlọ́run tó wà lónìí.
So also the good faithful men of God shall be well with us.
Lórúkọ Jésù yóò dà fún wa o. Kí ni tí à ń sọ?
What are we talking about?
Kò sí ògo láìsí ìtàn.
There is no glory without story.
Tí a bá fẹ́ rí ògo, á rí nǹkan wí.
If you want to have glory, we have story to tell.
Wípé ní ìgbà báyìí, nígbà báyìí, nígbà báyìí tí mo là kọjá rèé.
This is what happened. This is what happened when. This is what I went through.
Praise the Lord.
Hallelujah.
Ẹ gbọ́, ọ̀rọ̀ Lábánì àti Jacob tí mò ń sọ yìí.
Listen. The story of Laban and Jacob.
Lábánì àti Jacob tí mo fi ta fi sí àkàwé yìí.
Their story as an example.
Kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀, ó ń bẹnu ayé gan lónìí.
It's happening in the world today.
Ó ń bẹnu ayé náà lónìí.
It's happening in the world today.
Tí ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ ènìyàn lónìí.
It's happening to we.
Ẹ bá ọ̀gá mi ṣiṣẹ́. Àkóògbà tó wà ní ọ̀dọ̀ rẹ̀ yẹ.
You work with some master.
Gbogbo nǹkan ó rù gọ́gọ́ sí i.
At that time you are with him.
Ilé ayé tí ọ̀dà ń gbà náà láti bẹ̀rẹ̀ yóò ẹjẹ́ mọ̀ pé yóò da.
It's going to make it that time.
Èèyàn gba ọmọ sẹ́ni.
You have some apprentice.
Àkóògbà tí ọmọ sẹ́yìn bá dọ́dọ̀ èèyàn.
That the time that apprentice, you will feel it.
Ẹjẹ́ mọ̀ pé èèyàn mọ̀ lára. Yóò dà fún wa lórúkọ Jésù Kristi.
Amen.
Láti wá wọ́n lè ṣe ìjẹ́rìísí nǹkan fẹ́ sọ yìí.
Our Father in the Lord can testify to what I'm saying.
Níbi tí a ti ń sẹ́ńgbà kan, a ní ọ̀gá kan tó jẹ́ ọ̀gá wa pátápátá.
Where they were working, they had the master then.
A tún wá ní ọ̀gá kan tó tún tẹ̀lé.
They had the one there, the vice.
Praise the Lord.
Hallelujah.
Ọ̀gá wa pátápátá yẹn wá ń sọ fún ọ̀gá wa tó tẹ̀lé pé ẹ wá àwọn ọmọ tí ń bá wa ṣiṣẹ́ yìí.
The first These children working under us, very, very hard working and
Tí ẹ jáfáfá tí iṣẹ́ wọn gan tó dé pé iṣẹ́ wọn yìí. Ó ṣe yá wá kan nínú mọ́tò tá à ń lò yìí ká Gbé fún ọmọ ẹ̀ kí ọmọ sanwó ẹ̀.
Let's give them one of our the vehicle we are using.
Ìyẹn ni pé tí ẹ bá sanwó mọ́tò díẹ̀ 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 yóò di tiẹ̀.
When they pay bit by bit,
Ọ̀gá wa tó tẹ̀lé yẹn, ẹgbẹ́ tó wí ni.
The one that the
Ó ní ẹgbẹ́ ọ̀ tá a bá gbé mọ́tò fún ọmọ ìtàn náà báyìí dòmìnira ara wọn.
Give them car and they are independent.
Ó ní wọ́n sogi oge wọn pọ̀.
They are going to be proud.
Praise the Lord.
Hallelujah.
Ní tí ó jẹ́ kí ọ̀gá pátápátá kò gbé mọ́tò fún
That is why the boss could not give them the vehicle.
Lórúkọ Jésù yóò dà fún wa o.
Amen.
Ẹgbẹ́ tẹ́lẹ̀ wọ́n á ṣe tí ó ṣe.
Oh, didn't God do what he's supposed to do?
Sọ́dọ̀ ń òṣìṣẹ́ rẹ̀.
God still did it.
Lórúkọ Jésù yóò dà fún wa o.
Amen.
Bí tí mo tún sọ fún yín wípé ẹ gba ọmọ sẹ́mi.
Like I was saying, you will get an
Àbọ̀ ògbà tó bá dé ọ̀dọ̀ yín ẹ mà wípé ẹni báyìí wà lọ́dọ̀ yín létí dáadáa ni o.
Time they got to your You are going to feel it positively.
Praise the Lord.
Hallelujah.
Ọ̀gá wa tá a tó tó nẹ́ẹ̀sì tó tó jákèjì yẹn. Ẹ jẹ́ mọ̀ nígbà tí àwa wà lọ́dọ̀ rẹ̀ tá à ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọmọ ṣẹ́.
When they were working as a apprentice,
Iṣẹ́ tá a ṣe látàárọ̀ tí lè sú ó ti wà lọ́rẹ̀. Owó ẹ̀dẹ̀ ti wà lọ́rẹ̀. Ẹnu ká máa dé ká máa lọ distribute ọjà tá à ń distribute ni. Ìyá ìwọ lọ báyìí, ọ̀yá ìwọ lọ báyìí, ọ̀yá ìwọ lọ báyìí láì rí owó. Praise the Lord.
Hallelujah.
Àlọ́ sọ fún ẹjọ́ kọ́kọ́ ẹ̀yin ọmọ yìí, iṣẹ́ yín tiẹ̀ ń dùn, iṣẹ́ yín kulẹ̀ ń dùn mọ́ mi, iṣẹ́ yín dùn mọ́ mi. Praise the Lord.
Hallelujah.
Torí gbèsè wá wà ń dùn mọ́ yẹn, ohun ọ̀fẹ́ àdúrà òmìnira kò lọ́dọ̀ òun lọ́dọ̀ rẹ̀.
Because he's enjoying their stay, you don't want them to have their own freedom.
Lórúkọ Jésù kìí ọ̀dà fún wa o. Owó tá a bá ti pa láti àárọ̀ báyìí dá aago bẹ́ẹ̀ 12, ìkánú àwọn èèyàn wa ni yóò gbé owó ràn, yóò gbé òdìdó òkè. Torí ń kọ́lé kan lókè ńgbà náà lọ́hùn. Ẹni tó fi bí oṣù bíi 6, oṣù 3 tó fi kọ́lé tó fi parí ilé. Nílé tó ṣe é wò ní o. Ilé kan ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ilé rẹ̀ níbi tó kọ́lé sí nílùú òkè. Kọmíṣánná ni, one of the commissioner ní Ọ̀yọ́ State nígbà yẹn láàkó gbà yẹn. Ilé rẹ̀ ọ̀dà tó lé kọmíṣánná àti lé kọmíṣánná wájú fẹ́ gbà náà lọ́ni. So irú èèyàn báyẹn ṣé yóò àfẹ́ ká lọ? Kò ní fẹ́ ká lọ. Praise the Lord.
Hallelujah.
Lórúkọ Jésù yóò dà fún wa o.
Amen.
Kí ni tá à ń sọ?
What are we talking about here?
Kò sí ògo láìsí ìtàn.
There is no glory without story.
Kò sí ògo láìsí ìtàn.
No glory without story.
Àwọn ọmọ Ọlọ́run, kí ni ìtàn tá a sọ ńgbà tí ògo bá dé?
You want to be your own story when your glory comes.
Kí ni ògo tá a sọ nígbà tí kí ni ìtàn tá a sọ ńgbà tí ògo bá dé?
You want to be your story when your glory arrives.
Ló fún Lábàlì láǹfààní láti máa pa ìtàn fún ẹni tó jí àná rẹ̀.
That is Gave Jacob.
Mo fẹ́ ká mọ̀ nǹkan kan.
Tell Laban.
Mo fẹ́ mọ̀ nǹkan kan o.
I want you to know.
Kò sí ìṣẹ́gun láìsí ìjà tàbí ìlàkàkà.
Take note. There is no victory without fight or struggle.
A la fẹ́ ṣẹ́gun.
You want to overcome, you want to have victory, and you do not struggle.
A sì làkàkà. A ja ìjà tí ẹ̀mí àti tara.
You do not fight the fight of And you want to have victory.
Aláwa fẹ́ ṣẹ́gun. Ẹ wò ó, Cup of Nations ni wọ́n ń gbá lọ́wọ́ báyìí ní ìsìn. Àwọn fúbọ́là gan wọ́n làkàkà. Tí ẹ bá làkàkà, ìyẹn ni wọ́n máa fi ṣẹ́gun.
Even though the footballers will also strive to have victory.
Praise the Lord.
Hallelujah.
Àwọn ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká làkàkà ká lè bá rí ìtàn rere sọ.
Children of God, let's struggle so that we can have a good story to tell.
Ká lè bá rí ìtàn rere sọ.
So that we have a sweet story to tell.
Kí mo tún fẹ́ ká mọ̀?
The next one,
Kò sí ìkórè láìsí àṣekára nínú kíni o, nínú oko láìsí sí àṣekára.
There is no harvest without labor.
Ìyẹn ni pé tá a bá fẹ́ sẹ́ yẹn ní àwọn àgbẹ̀ ń sìn, ẹ jẹ́ ká fi àgbàdo ká fi ṣe kéré àpẹẹrẹ.
Plant a corn.
Tá a bá fẹ́ gbin àgbàdo, a ti ní ilẹ̀, a ti ní igbó tó ṣe yí pé ilẹ̀ tó ti lọ́ràá.
You plant a seed. You have a land. You have a fertile land.
Alákọ̀ọ́kọ́, a kọ́kọ́ pa oko, a sàn oko yẹn.
First time, you are going to clear the bushes.
Nígbà tá a bá sàn oko tán, a kó oko yẹn jọ, a dáná sun.
After clearing the bushes, you are going to gather it and burn it.
Nígbà tá a bá dáná sun, a gbin àgbàdo.
You are going to plant.
Nígbà tá a bá gbin àgbàdo tán, àgbàdo ó bẹ̀rẹ̀ sí ní hù.
When you plant a maize, the maize will begin to germinate.
Yóò bẹ̀rẹ̀ sí ní hù títí tí àgbàdo tí ó fi gbó.
It will germinate to get to corn.
Ìgbà yẹn, tó bá yá, tó bá gbó, ńlá tó wá kórè.
Then, after then, you harvest it.
Second Timothy 2:2, kí ni tó sọ ń bẹ̀?
Second Timothy chapter 2 verse 2.
Àti ohun wọ̀nnì tí ìwọ ti gbọ́ lọ́dọ̀ mi láti ọwọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́rìí, àwọn náà ni kí ìwọ kí ó fi lé àwọn olóòótọ́ ènìyàn lọ́wọ́.
Yes. Second Timothy.
2 verse 2.
Praise the Lord.
Hallelujah.
Second Timothy 2:4-6 ńkọ́?
Kò sí ẹni tí ń jagun tí kì í fi ohun ayé yìí di ara rẹ̀ lọ́wọ́, kí ó lè mú inú ẹni tí ó yàn láti Tí ó yàn ní ọmọ ogun dùn. Bí ẹnikẹ́ni bá sì ń jà, a kì í dé ní adé bí kò ṣe bí ó bá jà ní àṣerù.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Second Timothy 2:6 ní kẹ́ jẹ́ káka.
Verse 6.
Yes.
Àgbẹ̀ tí ó ń ṣe làálàá ni ó ní láti kọ́ mú nínú èso wọn.
Àgbẹ̀ tó ń ṣe làálàá Ni ó ní láti kọ́ mú nínú èso wọn ni.
The husbandman that laboreth,
Praise the Lord. So kí ló fẹ́ fàyọ́ mẹ́ ni pé àgbẹ̀ yóò kọ́kọ́ ṣe làálàá ni.
The labor man will
Kó tó lè rí èso mú nínú tí ó gbìn nínú oko.
before he can get fruit out of what he planted.
Lórúkọ Jésù yóò dáa fún wa o.
Amen.
Mo lórúkọ Jésù Kristi yóò dáa fún wa o.
Amen.
Kí mo tún fẹ́ ká mọ̀?
The next one,
Ẹ jẹ́ mọ̀ kò sí ìbímọ láìsí ìrọbí.
There is no delivery without contraction.
Lórúkọ Jésù, gbogbo àwọn táwa ní ipò ìlóyún.
Going to labor.
Á bí ọmọ wa láyọ̀ àti àlàáfíà.
Amen.
Ìrọ̀rùn ní ọjọ́ ìkúnlẹ̀ wa yóò já sí.
Amen.
Kò sí ìbímọ láìsí ìkíni o, láìsí ìrọbí.
There is no delivery without going through labor.
Ẹ̀hẹ́, tá a fẹ́ ká mọ̀ nìyẹn. Àwa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run.
As a child of God,
Ẹ jẹ́ ká mọ̀ tá a bá fẹ́ sọ ìtàn rere.
when you want to have a good story,
Ẹ jẹ́ ká làkàkà.
you have to struggle, fight on our life, on our so that we can have a sweet story to tell.
Ká gbìyànjú lórí ayé wa. Ká lè bá a sọ ìtàn rere. Ká lè bá a sọ ìtàn rere.
Have a good story to tell.
Yóò dáa fún wa lórúkọ Jésù Kristi.
Amen.
Kí ni mo tún fẹ́ ká mọ̀?
The next one,
Kò sí àbájáde nǹkan ilé-iṣẹ́ kan láìsí ìlàkàkà àti ọgbẹ́ inú láti mú nǹkan rere jáde.
There is no product without process.
Kí ni tá à ń wí bẹ́ẹ̀?
What are we talking about?
Ìyẹn ni pé kò lè sí product kankan ò lè jáde láìsí pé a process ẹ̀ jáde.
Nothing cannot. There's,
Ẹ jẹ́ ká fi biro yìí ká fi ṣe case study.
Let's look at
Biro yìí rèé. Ẹ jẹ́ mọ̀ pé ilé iṣẹ́ kan ló gbé jáde.
There's a factory produce it.
Ó ní àwọn nǹkan tí wọ́n ṣe kó tó di kó di biro.
It went through some process before it turned to a pen.
Ìyẹn ni pé wọ́n làkàkà ní biro yìí fi jáde.
They
Lórúkọ Jésù yóò dáa fún wa o.
Amen.
Ó lórúkọ Jésù Kristi yóò dáa fún wa o.
Amen.
Sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run.
As a child of God,
Kí ni tá a wá ń là kọjá tó fẹ́ dá a padà sẹ́yìn o?
what are we going through that want to make us to backslide?
Pẹ̀lú gbogbo tá a ti sọ sẹ́yìn yìí, ó yẹ kí iye wa kó sí
But with what we've said, our mind supposed to have been At this junction.
ní ibi tá a dé yìí. Ẹ jẹ́ mọ̀ pé tí ń lọ nínú ìgboro nígboro lónìí.
What is happening?
Ọmọ ń yà mí lẹ́nu ńgbà tí ń bá gbọ́ pé ẹnìkan ó lọ sí para rẹ̀ nítorí pé ìlú le.
It is a surprise for me to hear that somebody committed suicide
Praise the Lord. Torí pé nǹkan ò rí bó ṣe yẹ ó rí mọ́.
because things are not going on smoothly and now take his or her own life.
Lọ́ba lọ sí kú para rẹ̀. Ọgbọ́n tó ròyìn lọ́sẹ̀ tó lọ ìwọ́n lọ́mọ kan bóyá báńkà níbí kan ni ó lọ sí kú para rẹ̀ torí pé nǹkan ò sí dáadáa mọ́.
The bank.
Ìwọ tó oníṣẹ́ lọ ó lọ sí kú para rẹ̀ yóò jìyà lẹ́yìn yóò tún jẹ́ lọ́run. Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Tí àwọn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, à ń láti gbìyànjú sí ayé ara wa.
As a child of God, we need to strive.
Ẹ gbọ́, mo fẹ́ ká mọ̀ nǹkan kan o.
Listen, I want you to know something.
Mo fẹ́ ká mọ̀ nǹkan kan.
I want you to take note.
Ẹ má gbẹ́kẹ̀lé ẹlẹ́ran ara kan pé ní ó ṣe é láàánú.
Don't depend on any human being that he or she will be of help to you.
Ẹ má gbẹ́kẹ̀lé ènìyàn wípé pé o, òun ni ó ṣe mí láàánú.
Don't trust any man that
Ẹ jẹ́ gbẹ́kẹ̀lé Ọlọ́run.
Trust in God.
Ọlọ́run tó dá wa.
God that creates us, that creates the universe.
Ọlọ́run tó dá gbogbo ayé. Lórúkọ Jésù yóò dáa fún wa o. Ẹ jẹ́ ká mọ Ọlọ́run ní Ọlọ́run.
Amen. Let's know God as God.
Ọlọ́run wa tí àwa ń sìn, òun ni máa pèsè fún gbogbo ẹ̀dá.
The God that we serve is the only one that can provide for all.
Téèyàn bá wá ní lẹ́mìí pé òkè ẹnìkan ní ó ṣe ń láàánú.
You are now having it at the back of your mind that is this man that is going to help me.
Ènìyàn ẹlẹ́ran ara lè já èèyàn kulẹ̀ níbi téèyàn ò ti lérò.
They will fail you where you don't expect.
Lórúkọ Jésù yóò dáa fún wa o.
Amen.
Mo ní èyí ẹlẹ́ran ara lè já èèyàn kulẹ̀ níbi téèyàn ò ti lérò.
A man can fail where you don't where the least you expect.
Kìkì ká dúró lórí òkú ọ̀rọ̀ kàyẹn kẹ́ ká dúró ti Ọlọ́run tó dá wa.
Stand with God that creates us.
Wàá sì ẹ̀yẹ pé ká dúró ti Ọlọ́run tó dá wa.
Stand with God that creates
Ká gbà yìí pé òun ní ó sì kí ni o, òun ni yóò pèsè fún àìní wa.
Believe there is one that can provide for your need.
Yóò dáa fún wa lórúkọ Jésù Kristi.
Amen.
Mo ní yóò dáa fún wa lórúkọ Jésù Kristi.
Amen.
Mo tí mo máa sọ fún wa. Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Tó bá yẹ pé lẹ́ran ara lè yẹn bá fi ṣe ìgbẹ́kẹ̀lé,
If you put your trust in man,
òun tàn yóò rí ìjákulẹ̀.
you are going to face disappointment.
N tó bá ṣẹlẹ̀ sí èèyàn, tó bá ṣẹlẹ̀ sí èèyàn máa fi ṣe àkàwé ńgbà míì
Tell you what has happened to me as an example so that to enlighten us.
láti lè fi sí wa níyè náà ni. Praise the Lord.
Hallelujah.
Nígbà tó tó àkókò fún ọmọ ènìyàn láti yan aya.
When it got to a time for a man to choose,
Àwọn òbí wa dẹ̀rẹ̀ wọ́n ní ìwà kan.
our Our parents have one habit.
Àti àwọn tó jẹ́ bí ẹ̀gbọ́n fún wa.
And like our brothers,
Wọ́n mọ promise wa pé tó bá ti fẹ́ fi àyà àwa la fẹ́ fún ọ.
they will tell you, "Don't worry, when you want to marry, we'll be there.
Gbogbo nǹkan bá fẹ́ san bí àwa la máa san.
Whatever I want to pay, we are going to be there."
Praise the Lord.
Hallelujah.
Lóòótọ́ wọ́n ṣèlérí lóòótọ́.
They made promise truly,
Ṣùgbọ́n gbà tó tó àkókò tí ó mú lè rí ṣẹ.
but when it's time to fulfill that promise, face disappointment.
Ọmọ ènìyàn bá ìjákulẹ̀ pàdé. Kọ́ wá jẹ́ sẹ́yìn bọ́lá wọn wà lẹ́yìn onítọ̀hún.
If God has not been at your back, won't you be put to shame?
Sójú òní ti onítọ̀hún. Nítorí wípé nígbò tó gẹ́rẹ́ ká fẹ́ lọ mọ àwọn àna.
Because when it's time to go and meet the in-law,
Àwọn tó jẹ́ gbọ̀n tí wọ́n ń ṣèlérí pé àwọn á fẹ́ fún ọ ní gbogbo owó tá a fẹ́ ná ọkọ̀ tó la.
those that have been making promises, don't worry.
Wọ́n lọ́jọ́ tá a ti mú ká lọ yí padà pé àlè wa mọ́. Ẹgbọ́n sẹ́rù ẹ̀ ṣeé ṣe.
Is it possible for you to change the date?
Tẹ́ ẹ̀ dẹ̀ ti lọ sọ fún wa pẹ́ ń bọ̀.
And you have picked dates.
Ẹ̀gbọ́n sẹ́rù ẹ̀ ṣeé ṣe.
Is it possible?
Ṣùgbọ́n nípa orí òfin Ọlọ́run, Ọlọ́run jẹ́rìí ara rẹ̀.
But because of the grace of God, God manifested himself.
Àwọn ẹ̀gbọ́n yẹn tí wọ́n wá sọ wípé tí wọ́n sọ ńgbà náà lọ́run bá ṣe fún ẹni á gbogbo tó bá wà ńbẹ̀ á ní ni á ṣe ni. Àwa sọ fún ẹ pé wẹ́ẹ́ bọ́lá ti ń bẹ tí ẹ̀mí wà, àwa ò lè yẹ ọjọ́. Praise the Lord.
Hallelujah.
Àwọn náà tó Ọlọ́run bá pèsè fún Olúwa rẹ̀ tó Ọlọ́run pèsè fún wa náà, àwọn náà wá kówó ńlá inú ẹnbílò wá kó lé ẹ lọ. Nígbà tá a débẹ̀, àní ẹ jókòó ń jókòó bàbá, àní ẹ wà mọ́wó ní ẹ wà nínú tọ́ ní ẹ ń sanwó ní ẹ ń fún ẹ lówó mbẹ. Praise the Lord. Kólúwa rẹ̀ wá gbẹ́kẹ̀lé èèyàn.
Trust man.
Sọ́dọ̀ òní sọ́dọ̀ òní sọ́dọ̀ òní níjàkulẹ̀.
Don't you face disappointment?
Ìdí rèé tá a fi ṣe pé ẹ má jẹ́ àfi ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé wa.
This is the reason. Don't use flesh to declare
Èèyàn ẹ pé Ọlọ́run ẹ jẹ́ àfi ṣe ìgbẹ́kẹ̀lé wa.
Trust in God alone.
Mo fẹ́ ká tó mọ nǹkan kan.
I want us to know something.
Kò sí wúrà láì jẹ́ pé ó bá la iná kọjá.
There will be no gold without passing through fire.
Kò sí wúrà láì jẹ́ pé ó bá kíni o, ó bá la iná kọjá.
There will be no gold without it passing through fire.
Láì jẹ́ pé wúrà bá la iná kọjá kò sí. Kò sí Kó tó di pé wúrà ó ṣe é lò, ó ṣe é fi sọ́rùn.
There won't be gold. Before gold, Before we can use gold,
Ìyẹn ni pé yóò kọ́kọ́ la iná kọjá.
it has gone through fire.
Yóò kọ́kọ́ la iná kọjá o.
It has gone through fire.
Yóò kọ́kọ́ la iná kọjá.
It will go through fire.
Lórúkọ Jésù yóò dáa fún wa o.
Amen.
Orí yóò dáa fún wa lórúkọ Jésù Kristi.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Amen. Second Timothy 2:4-6 ta kọ́kọ́ kàlẹ́ kan yẹn. Kí ló tó sọ? Wọ́n ní kò sí ẹni tí jagun tí ń fi ohun ayé yìí dí ara rẹ̀ lọ́wọ́ kí ó lè mú inú ẹni tí ó yàn án ní ọmọ ogun dùn. Bí ẹnikẹ́ni bá sì ń jà, a kì í dé ní adé bí kò sí pé ó bá jà ní àìsẹ́. Àgbẹ̀ tí ń ṣe làálàá ni ó ní láti kó mú nínú rẹ̀. Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
So ìyẹn ni pé kéèyàn tó lè di pé èèyàn ṣàṣeyọrí,
Before you can make it in life,
yóò kọ́ ní tí èèyàn là kọjá.
You must have passed through some things.
Yóò ní tí èèyàn là kọjá.
You pass through some things.
Yóò dà fún wa lórúkọ Jésù Kristi.
Amen.
Ìyẹn ni pé tá a bá fẹ́ sọ ìtàn rere ní ìkẹyìn, yóò ní ibi tí a ti bẹ̀rẹ̀.
If you want to have good story at the end, you need to have where we start What you have gone through.
Yóò ní tí èèyàn ti là kọjá. Wọ́n daddy wa tí wọ́n bá ń sọ̀rọ̀ ńgbà míì báyìí, mo máa ń yọ wọn wò ni.
When our father in the Lord is I look at him.
Praise the Lord. Ìyẹn ni pé mo máa ń yọ wọn wò ni pé ah, ntí bàbá yìí ibi tí wọ́n ti là kọjá ó lágbára o.
He has gone through a lot.
Sẹ́ni tó ti ṣiṣẹ́ káàkiri ilẹ̀ Haúsá ní Mọ́kúwá, wá sí Ìbàdàn, wá sẹ́kọ̀ọ́, kó tó di pé ibi tí wọ́n dé yìí, ṣé ń wá lẹ́nìkan ní ìsìtú àṣẹ abẹ́rẹ́ sẹ́ yóò àpò òun fara wé ṣé yóò àpò òun fẹ́ dé ibi tí wọ́n dé ní ìṣẹ́jú àkàtò náà ti bẹ̀rẹ̀ sẹ́. Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Ó ní tí ojú ti rí kó tó di pé ọmọ ènìyàn débi tó dé.
Eyes have seen a lot.
Sọ wá gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run.
As a child of God,
Ó ní tí ojú ti gbọ́dọ̀ rí kó tó di pé èèyàn débi tí èèyàn dé.
you must have faced something before you get where you are.
Yóò dà fún alórúkọ Jésù Kristi.
Amen.
Kòkè èèyàn tó lè rí ìtàn rere sọ
Before you can have a good story to tell,
láti gba ògo wa.
to help our glory.
Ìyẹn ni pé tí a bá fẹ́ ní ìtàn rere ní ìgbà tí ògo wa bá dé,
When we want to have a good story when our glory comes,
a gbọ́dọ̀ ní àwọn nǹkan kókó bíi mẹ́ta kan bíi mẹ́rin kan kó tó di pé àdúrà ló ti wọ́n sọ fún wa yìí.
we must have these things.
A gbọ́dọ̀ ní kíni o? Ní ìyẹn ni pé a gbọ́dọ̀ ní ìgbàgbọ́ ní Ọlọ́run tó dá wa.
We must have faith in God that creates you.
Pé Ọlọ́run ni ó ṣe nǹkan yìí fún wa.
That is one that will do it, not man.
Kì í ṣe èèyàn. Ìwé Hébérù orí 11 ẹsẹ̀ 1, kíni tó wí?
Hebrews, Hebrews 11.
Ǹjẹ́ ìgbàgbọ́ ní ìdánilójú ohun tí à ń retí?
Ìgbàgbọ́ ní ìdánilójú ohun tí à ń retí.
Ìjẹ́rìí ohun tí a kò rí.
Ìjẹ́rìí ohun tí a kò rí. Yóò dáa fún wa lórúkọ Jésù Kristi.
Amen.
Ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìí ohun tí ohun tí a kò rí.
The evidence of things hoped for.
Yẹn ni pé a gbọ́dọ̀ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run.
We must Have faith in God.
Nínú nǹkan bí tí tá à ń ṣe yẹn gẹ́gẹ́ bí iṣẹ́, ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ pé Ọlọ́run yóò bùkún wa lórí rẹ̀.
There are little things we are doing as work. Let's have faith that God will bless it. He will bless us on it.
Tá a bá sì tẹra mọ́ àdúrà tá a ké pe Ọlọ́run.
And if we strive in prayer,
Ìyẹn ni pé Ọlọ́run yóò bù sí ọwọ́ wa.
God is going to bless the work of our hands.
Ọlọ́run náà ní ọ̀rẹ́ èèyàn láti wá ṣàánú fún wa,
It's God that will send someone to help us, to lift us up.
láti wá gbé wa dìde nínú tí a ní nínú tá à ń ṣe yẹn.
That thing we are doing.
Lórúkọ Jésù yóò dáa fún wa o. Tá a bá fẹ́ ní ìtàn rere, kì í ṣe pé ká wá gbẹ́kẹ̀lé ènìyàn.
Amen. If you want to have good story, It's not just that you should trust on man.
Ẹ jẹ́ mọ̀ pé inú tó jẹ́ ẹ̀jẹ̀ ara èèyàn gan, tí Ọlọ́run ọba fi tọ́ ní ọkàn tọ́lọ́run ọba lò ó, tí Ọlọ́run ọba lò ó, wípé kó ràn èèyàn lọ́wọ́, yóò kàn máa wó ń tọ̀ báyìí.
Your blood If God did not touch him or her, if God did not minister to him or to help you, he will just be looking at you.
Lórúkọ Jésù yóò dáa fún wa o.
Amen.
Ìdí ká béèrè fún àánú Ọlọ́run kọ́lọ́run ó ṣàánú fún wa.
We need the mercy of God to send helper to us so that our life can be changed.
Kọ́lọ́run gbé olùrànlọ́wọ́ ńlá ǹde. Káyé wọn bá a lè yí padà. Lórúkọ Jésù Kristi yóò dáa fún wa o.
Amen.
Ó lórúkọ Jésù Kristi yóò dáa fún wa.
Amen.
Kí ni mo tún fẹ́ ká mọ̀?
The next one,
Ká ní nínú ọkàn wa wípé
we should have it in our mind.
ìṣubú ọmọ ẹ̀dá
The fall of man, The downfall of man is not the end.
kì í sí òpin ẹ̀dá o. Ìṣubú ọmọ ẹ̀dá kì í sí òpin ẹ̀dá.
The downfall of man is not the end of man.
Èèyàn lè bẹ̀rẹ̀ business kan kéèyàn ò ní ìṣubú mbẹ́.
You can start a business and still fail.
Ṣùgbọ́n tí èèyàn bá fi ti Ọlọ́run ṣáájú, tí èèyàn tẹpẹlẹ mọ́, ẹ jẹ́ mọ̀ pé Ọlọ́run tó lè gbé èèyàn dìde.
But when you put God and you continue, God will still raise you up.
Lórúkọ Jésù Kristi yóò dáa fún wa o.
Shall be well with us.
Ó tiẹ̀ máa ń bà ń lọ́kàn jẹ́ ń bá gbọ́ pé àwọn ọmọ iléèwé kan
When we hear that students they fail in a particular exam and they now take their life.
pé wọ́n fail exam, wọ́n wà lọ ṣàṣemọ́ṣe, wọ́n ń dẹ́mi ara wọn légbodò. Ẹ gbọ́, gbogbo àwọn tí wọ́n ti gòkè lónìí yẹn, tá a bá bi wọ́n léèrè nínú ẹ̀kọ́ wọn,
Those that are at the top today, if you ask them to come and tell their story,
àwọn gan náà wọ́n á rí wí o.
they will have something to say.
Lórúkọ Jésù yóò dáa fún wa o.
Amen.
Mo ní yóò dáa fún wa lórúkọ Jésù.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Kí ni mo tún fẹ́ ká mọ̀?
The next one,
Ká jẹ́ kó wà nínú ọkàn wa wípé
let it be registered in our mind.
ìjákulẹ̀, ká ní ní ẹ̀mí wípé kùdìẹ̀kudiẹ wa kì í ṣe ìdìbàjẹ́ pátápátá.
We should have it in our memory that our breakdown is not your knockdown.
It's not your knockdown, kì í ṣe ìdìbàjẹ́ pátápátá o.
It's not your knockdown.
Ẹ wo àwọn tí wọ́n máa ja wrestling yẹn, wọ́n ń pè kíní kan ní knockdown. Praise the Lord. Ìyẹn ni pé tí wọ́n bá ti knock wọn down, bá jẹ́ yẹn pé tí wọ́n bá ti knock wọn down, wọn ò ní lè gbapá, wọn ò ní lè gbẹ́sẹ̀ mọ́.
By the
Ìgbà míì wọ́n lè ní ìjákulẹ̀, ṣùgbọ́n tí wọ́n bá ti knock wọn down, wọ́n tún máa tiraka, wọ́n tún máa tiraka ní. So kéèyàn oníjàkulẹ̀.
When you have downfall,
Ìyẹn ò ṣe pé bá pé kéèyàn ó dé ní pé bóyá ó ti tán fún yẹn pátá nìyẹn.
that's not the end.
Yóò dáa fún wa lórúkọ Jésù Kristi.
Amen.
Mo ní yóò dáa fún wa lórúkọ Jésù Kristi.
Amen.
Tí mo dúpẹ́ ká mọ̀ ni pé kò sí àbùjá tá a bá fẹ́ sọ ìtàn rere nínú ayé yìí.
The next one, When you want to have a good story, there's no shortcut.
Mo ní kò sí àbùjá tá a bá fẹ́ sọ ìtàn rere nínú ayé yìí.
There's no shortcut if you want to have a story.
Kí ni à ń pè ní àbùjá?
What is shortcut?
Ìwọ tó o ti rí pé nǹkan tí nǹkan ti ń dùn yìnyín, tí nǹkan ń dùn yìnyín, tí gbogbo ẹ̀ ń ṣe yìnyín, tí ń ṣe yòmìnà.
Everything is bling bling.
Tọwọ́ torí rẹ̀, abẹ́ igi àánú tó wà,
And because of that, under the mercy tree that you have, where God has been merciful unto you, protecting you, where God has been providing for you little by little.
tí Ọlọ́run ti ń dáàbò bò ọ́, tí Ọlọ́run ti ń pèsè fún ọ ní díẹ̀ díẹ̀. Ọwọ́ ẹ̀kú àkókò díẹ̀ tọ́lọ́run wá fẹ́ dá ọ lóhùn.
Just a little time.
Ọwọ́ á sọ wípé ibẹ̀ yẹn ò ti Ọlọ́run mọ́.
That place is not enough for you.
Ibi tí nǹkan ti ń ṣe yòmìnà tí ti ń ṣe yìnyín yẹn, ibẹ̀ lọ́wọ́ á fẹ́ lọ.
You want to go to where everything is shining. That is where you want to go.
Ẹgbẹ́ ohun gbogbo tí ń dẹ́ kìí sọ ní wúrà.
Listen, It's not all that glitters are gold.
Ibi tó o bá fẹ́ lọ yìí.
That place you want to go.
Ẹgbọ́, tí obìnrin ọ̀bà dẹ́rí ọkọ méjì wò kò ní mọ̀ ní tó sọ.
If a woman have not tried to matrimonial.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Gbogbo tí ń dẹ́kọ̀ ní wúrà o.
All that glitters are not gold.
Gbogbo tí ń ṣe yìnyín tí ń ṣe yòyòyò yìí.
Those that you are seeing that are
Àwọn Yorùbá sọ wọ́n ní ìsàlẹ̀ ọ̀rọ̀ wọn lọ lẹ́bi.
They said when you look at the
Ẹ jẹ́ ká wádìí wọn wò tá a bá ní ẹgbẹ́ lẹ́wọ̀n nínú ẹ̀mí.
You need to search.
Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tó ṣe yí pé wọ́n ń dájọ́ ẹ̀mí ń bẹ̀ ni.
Many people, they are paying debt of life.
Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí.
But we thank God today.
Abẹ́ igi àánú tí àwa wà yìí.
Under the merciful tree that we have.
Àwa kò sí bẹ́ẹ̀ yẹn ń dájọ́ ẹ̀mí ń bẹ̀.
We are not going to
Lórúkọ Jésù yóò dáa fún wa o.
Amen.
Mo sì ní ìgbàgbọ́ wípé ibi tá a wà yìí, bí Ọlọ́run yóò sì ṣàánú fún wa, yóò gbé wa nìyẹn.
And I believe that here that we are, God will have mercy upon us and lift us up.
Gbogbo ohun tí ò tó, Ẹ jẹ́ mọ̀ pé yóò sì wá ṣẹ́kù.
All That is not enough. We are going to have in abundance.
Èyí mo fẹ́ sọ wípé tá a bá fẹ́ pa ìtàn rere,
When you want to have a good story,
tá a bá fẹ́ pa ìtàn rere,
you want to tell a good story,
a gbọ́dọ̀ sapá wa.
You have to strive.
Ǹjẹ́ pé tá a bá kẹ́ kò sí ògo láìsí ìtàn rere, láìsí ìtàn.
There's no glory without story.
Kò sí ògo láìsí ìtàn.
There's no glory without story.
Tá a bá wá fẹ́ ní ògo, a gbọ́dọ̀ ní ìtàn tá a pa.
When you want to have glory, You have a story to tell.
Pé ń bọ̀ láàkó báyìí láàkó báyìí tí mo fèsì, èyí tí mo kojú rèé.
At this time, this is what I was facing. This is what I was going through.
Ẹgbẹ́ tí ṣe pé téèyàn ọ̀bà tètè lànà yìí kì í sọ̀pìn ìrìn àjò.
Listen. If you don't make it in life on time, that's not the end.
Báyọ̀ Ọlọ́run ń dá a dúró de ọmọ rẹ̀ tó ṣe pé yóò wàhálà yóò lù láyé ni.
Maybe God is waiting for that child to be successful.
Lórúkọ Jésù yóò dá fún wa o.
Amen.
Ẹgbẹ́ èmi máa ń sábà fi ọ̀rọ̀ tó jẹ́ tèmi tó jẹ́ mo máa ń sábà fi ṣe àkàwé.
I like using myself as an example.
Náà nǹkan bí 20 ọdún, ọdún bíi 25 sí ìsìn.
Like 15 years back,
Gbogbo ẹnu ni mo wí, ẹnu mi gbà á.
and say it with boldness.
Ipò tí àwọn màmá wa kan tó wà nílùú òkè wà ń sìn kò sí nírú ipò bẹ́ẹ̀ ní ìgbà náà tó wà lónìí, kò sí irú ipò bẹ́ẹ̀, kò sí irú ipò bẹ́ẹ̀ nígbà náà. Praise the Lord.
Hallelujah.
Kí ni tí mò ń sọ?
What am I saying?
Torí bí Ọlọ́run fojú àánú wo ọmọ rẹ̀.
Because God was merciful.
Ọlọ́run wá sí ní o, Ọlọ́run wá jẹ́ kó là kó lu kó tayọ kó lówó lọ́wọ́.
God made that child to be.
Lórúkọ Jésù yóò dáa fún wa o.
Amen.
Àwọn àná mú ìyá rẹ̀ kúrò lóko.
Just took the mother from Take her to
Nígbà mú ìyá rẹ̀ kúrò lóko. Ọwọ́ ara lé fún ní ìgboro ni.
and bought house for her city.
Ọkọ̀ fùsì àfún. Ní àwọn modern building tí ì ṣe pé ilé gbẹ́gẹ́ní tí ẹ bá máa kà number one, number two, number three ní ìlú tàbí tàbí kò lè bí number one sí number three lọ. Gbogbo nǹkan tó rà wọ́n import yẹn tó fi ṣe lé yẹn, wọ́n import yẹn ni. Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Lórúkọ Jésù yóò dá fún wa o.
Shall be well with us.
Kí ni tí mò ń fà yọ ń bẹ̀?
What am I trying to bring out?
Mo ní kí ni tí mò ń fà yọ ń bẹ̀?
What am I trying to bring out?
Ní nǹkan bí ọdún tí mò ń sọ yìí, tí ìyá yẹn bá ti wá ròpin wípé ókè ibi tí mo wà yìí tí làwọn bá ṣe bí ẹjẹ́ á máa gbé lálà, bóun ni ó ṣe máa rí ìtàn rẹ̀ pa.
Yes, back. If that woman, if she has given up, how will she tell a story?
Nígbà tí wọ́n fi àyẹn jẹ ìyá àdínì nílùú òkè, nígbà tí wọ́n máa sọ ìtàn tí àgbẹ̀ wọn máa sọ pé kí celebrant tó náà wá sọ̀tàn tí ń sọ ìrírí aráyé rẹ̀, ó ń sọ wọ́n nígbà tí mò ń kó àwọn ọmọ mi kiri tí mò ń jìyà lórí wọn láti bí ọdún bíi mélòó ẹ bẹ̀rẹ̀ sí ní sọ ìtàn yẹn. Praise the Lord. Ó wá ṣe mí láàánú, mo wá wò ó pé ẹ̀ẹ́n bí ṣe rí rèé nígbà tí ń kó àwọn ọmọ rẹ̀ kiri. Ok, ìwọ ló ń kó wọn kiri, bàbá ń kọ́? Ṣé bàbá ò jìyà? Lórúkọ Jésù yóò dà fún wa o. Ó sì ń lànà pé bàbá náà ti lọ tó wáyé pé bàbá wa yẹn náà wà láyé ni yóò ní tí ọmọ yẹn ó ti ṣiṣẹ́ nínú ìgbésí ayé wọn. Ibi ẹ kó ti gbọ̀n mí nìyẹn. Ó ń sọ pé ńgbà mo ń kó àwọn ọmọ ẹgbẹ́ tó nìkan ní ń kó ẹ kiri ńgbà náà, ẹ máa wọ ọkùnrin, ẹ máa wọ ayé o. Praise the Lord. Praise the living Jesus.
Hallelujah.
Tí mo fẹ́ fàyọ́ ń bẹ̀ ní pé bàbá ní ẹ sọ, ó ní tójú obìnrin náà ti rí kó tó di kó lè sọ̀rọ̀ àwọn àtàbá yẹn.
That woman, she has gone through a lot too before she.
Praise the Lord. Kò sí ògo láìsí ìtàn o.
Hallelujah. There's no glory without story.
Gbogbo àwa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gbogbo tá a bá ń faradà, ẹ jẹ́ ká máa faradà á.
As a child of whatever we are going through, let's endure.
Lórúkọ Jésù Kristi, nígbà tó bá tá àkókò, á sọ ìtàn rere.
Amen.
So kò sí àbùjá tá a bá fẹ́ sọ ìtàn rere.
There's no shortcut. You want to have a good story.
Tá a bá torí bá lò lọ, tá a bá lọ wọ ẹgbẹ́kẹ́gbẹ́, tá a bá tè bá lọ sóògùn owó. Ẹ gbọ́, ẹni ọba nájà wàràwàrà yóò lọ ní wàràwàrà náà ni. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tó wá nájà wàràwàrà tó yẹ pé wọ́n lọ ní wàràwàrà. Lórúkọ Jésù Kristi, ẹ̀mí gbogbo wa ní ogun.
Amen.
Ẹ wo ohun tí èṣù ń fojú àwọn ọmọ òde òní tí ń fojú wọn rí. Torí pé kí ni o, wọ́n wá nájà wàràwàrà ni. Torí owó tó ju ọjọ́ orí wọn lọ, òun ni wọ́n ń wá. So yóò dáa fún wa lórúkọ Jésù Kristi.
Amen.
Mo ní yóò dáa fún wa lórúkọ Jésù Kristi.
Amen.
Sọ àwọn ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká ní lẹ́mìí pé tá a bá fẹ́ tẹ̀lé pé kò sí ògo láìsí ìtàn.
Children of God,
Lórúkọ Jésù Kristi, ìtàn rere ni.